Yeah. Mo bẹ̀ ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ má bínú, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá pátápátá. Mo bẹ̀ gbogbo ẹ̀yin, ẹ pé ẹ̀bẹ̀ ni mo kọ́ ń bẹ̀. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá. Mo tún wá bẹ̀ gbogbo ẹ̀yin òṣèlú ilẹ̀ Yorùbá. Ẹ̀yin àgbà lẹ sọ pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́dẹ́ o. À ń pariwo ó ń bọ̀, ó ń bọ̀, ó ti wá súnmọ́ wa báyìí o. Kódà ó ti wà ní góńgó mú wa báyìí. Gbogbo ohun tí Olóyè Ìgbòho, Sunday Ìgbòho ń sọ ńjọ́ kìíní àná, ṣe kó tí ń ṣẹlẹ̀ báyìí o. Gbogbo ohun tí Koiki Media ń sọ láti UK níjọ́ kìíní àná, ṣe kó tí ń ṣẹlẹ̀ báyìí. Gbogbo ohun tí bàbá Bánjí Akíntóyè sọ níjọ́ kìíní àná, ṣe kó tí ń ṣẹlẹ̀ báyìí o. Ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá, tó bá tó àsìkò, àwa ọmọ Yorùbá, àwọn ọmọ ọkọ Yorùbá tí kìí ṣe ọmọ àlè, à ní kojú ìjà sáwọn Fúlàní mọ́. Ẹ̀yin là ń bọ̀ wá bá o. Ẹ̀yin ọba aládé àti ẹ̀yin olóṣèlú Yorùbá tẹ́ ẹ lajú ilẹ̀ tí tàlùbọ̀ ń kò wọ́ báyìí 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 tẹ́ ẹ sọ̀rọ̀. Ẹ̀yin ọ̀rọ̀ kan báyìí o. Ṣé rí ẹ pé nígbà tá a bẹ̀rẹ̀ kínní, mo ya international passport mi, mo ní mi ò ní gba Nigeria passport mi, dè ní never gbà in my life, mi ní never gbà á. Túnjí Òjó àbílẹ̀ pé tẹ́ gbé síbẹ̀ náà, ẹ wo bóyá ń gbówó lé, ẹ bóyá ń ṣe, ẹ bóyá ń gbówó lé, tí ó yà pé orí gbogbo yóò pé. Èèyàn bá aládé ẹ wá lajúlẹ̀ nísìn, ẹ pé àti ń respect orí adé, àfẹ́ àbọ̀ fórí adé, àfẹ́ jẹjú orí adé rárá. Bọ̀ tó ti ń lọ síbi tí ó ti máa lápẹẹrẹ. Tí ẹ bá tètè ṣe àpéjọ àbí àpérò yín, kẹ́ ṣe mítìnì yín, bí yóò bá ṣe máa bọ́ kúrò lóko ẹrú. Ẹ ṣe mítìnì, kẹ́ ṣe àpérò gbogbo yín, kẹ́ ṣe mítìnì, bí yóò bá ṣe máa kúrò lóko ẹrú. Ẹ lọ bá Tinubu, ẹ lọ bá, kẹ́ lọ sọ fún ọmọ olódò dẹ, àwọn ìran tó ń jẹ, àwọn ìran ẹ̀, àwọn ìran ẹ̀ ń jẹ̀yà, ojú ń pọ́n àwọn ọ̀ràn ẹ̀. Anybody ṣiṣẹ́ àmọ́ kókó iṣẹ́ tà ń ṣe náà. Anybody, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò lè jẹun ẹ̀ẹ̀mejì dé pé máa jẹun ẹ̀ẹ̀mẹ́ta a day. Gbogbo kan wọ́n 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 wọ́n. Then gbogbo àwọn tẹ́ ń bú àwọn olórí burúkú ọmọ Yorùbá, gbogbo àwọn tẹ́ ń sọ̀rọ̀ sí Koiki Media, Ìgbòho Òòṣà, ó ní nǹkan tó ń gbé nínú àwọn ọmọ Yorùbá. Kájà bá káfí Ìgbòho lẹ̀, káfí Ìgbòho lẹ̀, Koiki gọgọgọgọgọgọgọgọ, Koiki ó ní nǹkan tó ń gbé nínú àwọn Yorùbá. Ṣé family Ìgbòho family wa ni? Ṣé kò lẹ́bí tiẹ̀ ni? Ẹ wá sọ gbogbo àwọn ohun ṣiṣẹ́ ṣiṣẹ́, ẹ wá sọ wọ́n dọ̀lẹ, ẹ wá sọ àwọn ọmọdé lóṣó, ẹ sọ wọ́n daṣẹ́wó, tó bá ti jẹun. Ó ti ń bọ̀ o, ó bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ̀ lásọ tẹ́lẹ̀ bọ̀ tó ti wá dé báyìí. Ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá, ẹ̀yin olóṣèlú ilẹ̀ Yorùbá, tí ẹ bá lọ ṣe mítìkẹ́ mọ́ bẹ́ẹ̀ máa kó ìran Yorùbá kò nínú oko ẹrú, wàhálà máa ṣẹlẹ̀ gan, wàhálà ṣẹlẹ̀. Ẹni máa kú á kú, ẹni máa kú á kú. Yorùbá Nation nìkan ló lè ṣe o. Ẹ pé ọmọ olódò dẹ o, ẹ bá ọmọ olódò dẹ sọ, Yorùbá nìkan, Yorùbá Nation nìkan ló lè ṣe. Mo sọ yìí, mo dúró ná.